Ní lọ́jọ́ ìbí ẹ.
Tó Olúbùnmi Ọmọláníyì Àdìsá Ọ̀gbẹ́ni tí ń bá jà ní ògbọ́n. Special day for special people, special day lónìí, nítorí pé òní ní ọjọ́ bíi Prophetess Motúnráyọ̀ Ọ̀nàlàjà ti ìjọ St Michael International Church, Òkè Ìgbàlà Ọkàn. Ẹ sọjọ́ ìbí lọ́dún yìí, ẹ ṣẹ̀mí nínú owó, nínú ọlá, nínú àlàáfíà tó pọ̀ rẹpẹtẹ, àìkú tí í ṣe baálé ọ̀rọ̀. Àwọn tó nífẹ̀ẹ́ yín tí wọ́n sì nífẹ̀ẹ́ Ọlọ́run lára yín ni wọ́n ní kí n bá wọn kí yín o. Ẹnjìníà Adémọ́lá Ahmed àti Lálẹ́kan Lawal Ọ̀làbí ọmọ abínú fọbẹ̀ jẹun, wọ́n ní kí n kí yín pé pípẹ́ léwu ṣe nílé àárọ̀ o. Olúbùnmi ló kọ tèmi, Àdìsá Ọmọláníyì. Èmi náà kí yín wípé kẹ́ ẹ pẹ́ láyé, kẹ́ ẹ pọ̀ láàrọ̀. May the rest of your life be the best of your life. Ẹ máa dán nínú ògo. Thank you, ma.
Na the son of the day, congratulations, happy birthday to you.